Social media is misinformed already about what is going on. Àmú date lẹ́yìn family. The family is well informed and well aware. Gbogbo àwọn tí wọ́n wà pẹ̀lú Sister Bùnmi tán dẹ̀ close mọ́ wọn nígbà tán wà lọ́spítù ni doctor ti fún wọn ní specific date pé ọjọ́ báyìí o làǹtí máa kú. Ìgbà tí Sister Bùnmi sick tán wà lọ́spítù, a mọ àwọn tá a rí nínú family o, a mọ àwọn tí ò débẹ̀ rárá, torí pé Aláyọ̀ dúró ti Sister Bùnmi lọ́spítù. Aláyọ̀ was spiritually attacked several. Tó kù bá ti kú, kì í ṣe property ló yẹ ká máa jà fún. Tó kù bá ti kú, property làwọn family máa ń jà fún. Ẹ bá wa béèrè lọ́wọ́ àwọn tí wọ́n arrest sister tó dúró ti Àǹtí Bùnmi lọ́spítù. Ẹ bá wa béèrè wípé lọ́jọ́ tá a ṣe physical meeting tójú pé tí gbogbo wa wà ń bẹ̀, kí gbogbo nǹkan lọ ń béèrè lọ́wọ́ ẹ̀ ní police station yẹn, ṣé wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ lójú wa? Gbogbo ẹ̀yin tẹ̀ ń bú Aláyọ̀, gbogbo ẹ̀yin tẹ̀ ń bú wa, kò lè jọ́mọ yín náà kẹ́ ní kó lọ forí lakú. Wọ́n scare àwa away ní now. Wọ́n dẹ̀ wá misinform general public báyìí. Family ló scare àwa away with police. A ṣe ìwọ̀n tá a lè ṣe. Ìgbà tí wọ́n dẹ̀ lé wa sẹ́yìn, a sún sẹ́yìn. Ìgbà tó ọmọbìnrin yẹn tó ń sùn ti ẹni tí ara ẹ̀ ò yá, tó ń kó gbà, tó ń kó àwò, tó ń kó gbẹ, tó ń kó ẹ̀gbin, tó ń wo egbò, wọ́n sọ̀rọ̀ sígbà yẹn, wọ́n ní kó lọ. Ọmọbìnrin yẹn ti hospital dé lálẹ́, àárọ̀ ọjọ́ kejì náà lọ arrest. Tó o bá dẹ̀ ti mọ̀ pé ò ní family, gbogbo nǹkan tó o bá fẹ́ kọ sílẹ̀, gbogbo nǹkan tó o bá fẹ́ kán ṣe fún ẹ, Ọlọ́run níjà rẹ̀ tó máa sick, máa fi ọwọ́ lọ́ọ̀yà sí. Ṣó possible kí ẹnìkan, one person, kó sọ fún gbogbo olórin pátápátá ẹ gbọ́dọ̀ débẹ̀?
A message. And my message goes thus. I said, "Please, I greet you in the name of God. I am a member of the family of your colleague, late Sister Bumi Akinano. Please, can you permit me to call you on phone so we can talk?" His response was, "I am not interested in your call." And I deemed it fit to go further. I sent him a voice note. In this voice note, I pleaded with him. I said, there are two persons you don't get mad with or get angry with: a newborn baby and the dead. And I said, for the sake of your late colleague, please, can you talk to me? He refused to respond to me. This was on Saturday, the week before they actually fixed their own burial. We waited. The next thing we did, I said, is there any, because I know it's a gospel association, and we know what gospel means. It's things of the Lord. And I said, is there any elderly person we can consult from the gospel world that can help us talk to this person so we could talk and reconcile the event by shifting the date a bit further? We all know that the initial date they fixed was supposed to be last week. Shifting an event to the following week, is it that bad? So we were even thinking, instead of the Tuesday, shift it to Thursday, Friday, and Saturday that same week. So the elderly person we contacted called him, spoke to him, and he told the elderly man that, ṣé ọ̀rọ̀ Bùnmi ni, which translated into, is it late Bùnmi's matter? He said, ẹ gbàgbé ọ̀rọ̀ Bùnmi, forget about it, he is not interested.
Yorùbá Gidi TV.
Máa fi ọwọ́ lọ́ọ̀yà sí. Tí ó bá ti lọ́wọ́ lọ́ọ̀yà nú, gbogbo nǹkan tí Sister Bùnmi kọ́lẹ̀ báyìí, Báyìí ni mo fẹ́ kán ṣe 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 báyìí, wọ́n lè tẹ̀lé láíláí. Mo kí gbogbo wa lórúkọ Ọlọ́run. Wọ́n gbà mí láàyè láti sọ̀rọ̀ láti. Tí wọ́n bá mọ value tọmọbìnrin yẹn ṣe fún wọn lọ́sípítù, wọn ní arrest ẹ̀ o. Things are going now. I think we need to be informed because social media is misinformed already about what is going on. Number one, àmú date lẹ́yìn family. The family is well informed and well aware. Ọ̀tọ̀ ni tó ṣẹlẹ̀ entirely. Number 1A, gbogbo àwọn tí wọ́n wà pẹ̀lú Sister Bùnmi tán dẹ̀ close mọ́ wọn nígbà tán wà lọ́sípítù ni doctor ti fún wọn ní specific date pé ọjọ́ báyìí o làǹtí máa kú. So Sister Bùnmi self, she's aware that she's going. So because of that, she has informed all her friends that are coming here. Ẹ ṣe yẹ kẹ́yìn fún mi o, ẹ ṣe yẹ kẹ́yìn fún mi o, ẹ ṣe yẹ kẹ́yìn fún mi o. That is what prompts both the family and the friends that were with her pé, ah, ọmọbìnrin ti jẹ̀rora púpọ̀ jù. Ẹ mọ́ tún já jẹ́ kókó ẹ pẹ̀lẹ́. I had some words tó ń sọ pé ṣé ó yẹ kó ká wa lára ju àwọn lọ ni? Ó ká wa lára ju ara lọ o. Ìgbà tí Sister Bùnmi sick tán wà lọ́sípítù, a mọ àwọn tá a rí nínú family o. A mọ àwọn tí ò débẹ̀ rárá, tó jẹ́ pé àwọn ni wọ́n ń bú wa ní social media, àwọn ní spokesperson báyìí o. Ṣùgbọ́n ibẹ̀ yẹn kọ́ là ń lọ because we are not ready to fight anybody. A ti ṣe plans, ẹ wà wíà. Wọ́n fẹ́ lọ ra ilé, ẹ wà wíà. Gbogbo nǹkan ń rà pátápátá lẹ wà wíà. Ṣùgbọ́n problem tó wà ní pé wọ́n wà wíà ibi tówó ti ń jáde. And Alayo Melody Singer, ọ̀gá ni ẹ́, bàbá ni ẹ́. Alayo Melody Singer, I respect you before, but I respect you more now because you are a man. Torí pé Aláyọ̀ ń dúró ti Sister Bùnmi lọ́sípítù, Aláyọ̀ was spiritually attacked severally. Imagine somebody that has been under stress for some time. Ẹ jẹ́ ká máa ṣe dáadáa. Àwọn nǹkan tá à ń ṣe yìí, ẹ̀ ń discourage àwọn èèyàn. Ó yẹ kó rí bẹ́ẹ̀ náà. Tó kù bá ti kú, kì í ṣe property ló yẹ ká máa jà fún. At least ó yẹ ká tiẹ̀ kọ́kọ́ respect ẹni tó kú yẹn, ká tiẹ̀ kọ́kọ́ respect ẹ̀ náà. But let me tell you, sir, let me tell you, ma, tó kù bá ti kú, property làwọn family máa ń jà fún. Ok, nígbà tá a ṣe gbogbo nǹkan tá a ṣe, police station láti gbọ́ wípé wọn lọ́wọ́ sí nǹkan tí à ń ṣe, pé family ò lọ́wọ́ sí nǹkan tá à ń ṣe, family ò lọ́wọ́ sí nǹkan tá à ń ṣe yẹn o, wọ́n ń ṣe tiwọn ní ní police station. Ẹ bá wa béèrè lọ́wọ́ àwọn tí wọ́n arrest sister tó dúró ti Àǹtí Bùnmi lọ́sípítù. Ẹ bá wa béèrè wípé lọ́jọ́ tá a ṣe physical meeting tójú pé tí gbogbo wa wà ńbẹ̀, kí gbogbo nǹkan lọ ń béèrè lọ́wọ́ ẹ̀ ní police station yẹn, ṣé wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ lójú wa? Ṣé ní kò kólẹ̀ Ìgbà tí ẹ béèrè lọ́wọ́ ẹ̀, gbogbo yẹn ló pariwo lẹ́yìn lórí pé ṣe bí fóònù àti SIM card ni, ẹ já ṣòkú náà. Ẹ bínú mbẹ kẹ́ ẹ fara yá o. Ẹ wá wò pé àwọn people wọn fẹ́ kó ẹrù àbúrò wa fún wa. Ẹ wá lọ police station, ẹ arrest ẹni tó ń sùn tí ò wo nítorí Sister Bùnmi lọ́sípítù. Police station yẹn náà lẹ tí wọ́n ń sọ fún wa wípé ẹ lọ́wọ́ sí ní tá à ń ṣe, which you are aware of everything. You know we have done everything. Gbàtà tí ẹ̀kọ́ sọ pé wọ́n fẹ́ cancel burial, mo ń bẹ gbogbo wọn ni. I was begging them, no, it shouldn't be. Gbogbo àwọn bàbá bàbá yẹn, wọ́n ń bẹ̀ wọ́n. Gbogbo ẹ̀yin tẹ́ ń bú wa láyọ̀, gbogbo ẹ̀yin tẹ́ ń bú wa, kò lè jọ́mọ yín náà kẹ́ ẹ ní kó lọ forí lakú. Tá a bá débẹ̀, tá a bá fi tipátipá ṣe, tí family bá kọ́lọ́pàá wá bá wa ń bẹ̀, tí wọ́n bá arrest wa, wọ́n tì wá mọ́lé gbé, torí kò sí bá a ṣe fẹ́ ṣe é. Àwọn ni wọ́n ní. Ó lè jẹ́ èèyàn tiwa, ó lè jẹ́ pàdí wa, ó lè jẹ́ èèyàn wa, bọ̀ àwọn ni wọ́n ní. Àwa ló instruct pé báyìí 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 ni kẹ́ ẹ ṣe fún mi, ṣùgbọ́n àwọn ni wọ́n ní. Nígbà tá a tẹ̀ ti jókòó papọ̀ pẹ̀lú wọn, a fẹ́ ṣe báyìí, a fẹ́ ṣe báyìí, a fẹ́ ṣe báyìí, a fẹ́ ṣe báyìí, a ti believe pé we have the consent of the family before they cancelled it and decided to arrest the lady that was taking care of her in the hospital. Police station yẹn náà dẹ̀ ti ránṣẹ́ sí wa wípé àwọn ò ní interest ń bẹ̀. A dẹ̀ pé a make findings. Nígbà tó ti ẹ̀ ṣẹlẹ̀, mọ́ pé àwọn bàbá bàbá yẹn, ẹ má wòran, ẹ jọ, ẹ ṣe nǹkan. Wọ́n dẹ̀ pé, wọ́n bẹ̀rẹ̀ sí ní bẹ̀ wọ́n, wọ́n sọ pé no. Mindset tèmi o, wọ́n wá lè wá o, kó wá change mind mi o. Mindset mi believe pé wọ́n believe pé bóyá wọ́n lè rí owó táwọn bá plan burial yẹn fúnra wọn. Wọ́n scare wa away ni now. Wọ́n dẹ̀ wá misinform general public báyìí. Ẹ̀rí tí wọ́n tún sọ pé àwọn ò bẹ̀ wá. Àti ra pósí, àti ra ibi tá a máa sin sí, àti sanwó hall, àti sanwó instrument, 100 T-shirt ń bẹ ńlẹ̀ báyìí tí ò wúlò. Eléyìí tán ṣe, àtún lọ fi 100 T-shirt, àtún lọ fi bẹ̀ wọ́n, wọ́n gbà á. Àwọn tán ṣe tògbómọ̀ṣọ́, mo pè wọ́n pé kí wọ́n jọ, kí wọ́n bá wa lo T-shirt yẹn ń bẹ̀, torí tí àwọn bá ti fi ṣe artist night yẹn, T-shirt yẹn ò wúlò mọ́. Money wasted. Ẹ scare wa away. Àwọn èèyàn wá ń bú wa. Family ló scare wa away with police. Ṣáwa sọ pé a fẹ́ lọ fi tipátipá lọ ṣe é. Wọ́n wá fẹ́ mú date mi, wọ́n fẹ́ ṣe another one. Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ mà, kí ló dé tí wọ́n lo gbogbo ohun tá a ti rà lẹ̀ tẹ́lẹ̀? Kí ló dé tí wọ́n béèrè fún cemetery wo lẹ́ra? In fact, the person that cancelled it is aware of everything. Ọmọ ibi tá ti ṣe everything, wọ́n ní information everything lọ́wọ́. Àwa kọ́ o, a ṣe ìwọ̀n tá a lè ṣe. Ìgbà tí wọ́n dẹ̀ lé wa sẹ́yìn, a sún sẹ́yìn o. And normally, bí family ṣe máa ń ṣe nìyẹn, torí wọ́n ti ṣerú ẹ̀ fún wa tẹ́lẹ̀tẹ́lẹ̀. Gbogbo nǹkan tá a ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà neglect. Ordinary T-shirt tá a kó ránṣẹ́, a ní kí wọ́n sanwó, wọn gbà lọ́wọ́ wa. Ṣùgbọ́n àwọn bàbá wa ní ká dákẹ́, àwọn èèyàn ní ká má sọ̀rọ̀. Lady tí wọ́n arrest, ó sì ń print, wọ́n sì wọ́n láti máa investigate account ẹ̀. Wọ́n wo December, kò sí nǹkan kan mẹ́. Wọ́n wo November, kò sí nǹkan kan mẹ́. Kí wọ́n tó wá tún ṣẹ̀ṣẹ̀ ní kó mọ́ October wá, pé October ló débẹ̀ pẹ̀lú wọn. Ìgbà tó ọmọbìnrin yẹn tó ń sùn ti ẹni tí ara ẹ̀ ò yá, tó ń kó gbà Tó ń kó àwò, tó ń kó gbẹ, tó ń kó ẹ̀gbin, tó ń wo egbò. Wọ́n sọ̀rọ̀ sí gbà yẹn, wọ́n ní kó lọ. Ọmọbìnrin yẹn ti hospital dé lálẹ́, àárọ̀ ọjọ́ kejì náà lọ arrest ẹ̀. Kò kí ń ṣe gbogbo nǹkan tí ó bá ń ṣẹlẹ̀ lálẹ́ mọ́ sọ social media, and that's why tẹ́ ẹ̀ lè rí wa. Wọ́n present budget fún wa, àwa dẹ̀ wò pé, ah, budget tí bọ̀dá ìgbé wáyé, we can rally round and doing it around it. That was what caused the problem. I have screenshots, I have evidences. N tá a bá mọ̀ tí ò bá yé wa, ẹ já máa béèrè ni, instead of going to social media and blackmailing people, instead of going to social media and say things tí ò yẹ kan sọ. Ẹ jọ̀ọ́, gbogbo wa pátápátá, we were ready to go there, but ẹni tẹ́ ti scare away pẹ̀lú police, tẹ́ ẹ̀ dẹ̀ tún sọ pé ẹ bẹ́ẹ̀ o, tán bá débẹ̀ tán máa arrest wa. Ẹ sá, wọ́n ti fìyà jẹ wá tán kí general public tó mọ̀ wípé ọ̀tọ̀ ní nǹkan tó ṣẹlẹ̀. So a fẹ́ràn Sister Bùnmi. If I have not resolved with Sister Bùnmi before she died, mi ò lè sí nínú burial plans. Èmi àti Sister Bùnmi ò ṣe oníjà o. Àwọn èèyàn sọ wípé ẹnì mọ́rẹ́ nìkan tó sọ pé nǹkan tó ṣe fún ẹ lójú ayé lùwọ́n náà wá pè fún padà. No, ẹ bí àwọn tó wà nínú committee. I was crying and begging, ẹ má jẹ́ ká cancel ẹ o. Àwọn family ló ṣe bó ṣe wù wọ́n, kì í ṣe wípé àwa la ṣe bó ṣe wù wá o. Tó o bá dẹ̀ ti mọ̀ pé ò ní family, gbogbo nǹkan tó o bá fẹ́ kọ sílẹ̀, gbogbo nǹkan tó o bá fẹ́ kán ṣe fún ẹ, Ọlọ́run níjà rẹ̀ tó máa sick, máa fi ọwọ́ lọ́ọ̀yà sí. Tí ò bá ti lọ́wọ́ lọ́ọ̀yà nú, gbogbo nǹkan tí Sister Bùnmi kọ́ lẹ̀ báyìí báyìí mo fẹ́ kán ṣe báyìí, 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 wọ́n lè tẹ̀lé láíláí. Torí ariwo tó máa máa pa ni pé ẹni tó ti kú ti kú, ẹni tó ti kú ò lè máa là lé wa lọ́wọ́. Tó bá ti mọ̀ pé ò lẹ́bí, tó mọ̀ pé ò ní family, anything tó o bá fẹ́ ṣe, fi ọwọ́ lọ́ọ̀yà sí i, jẹ́ kí wọ́n sign, kí wọ́n náà, kí lọ́ọ̀yà ẹ sign, kí wọ́n náà sign. If possible, do video. Tó o bá ti mọ̀ wípé public person ni ẹ́, tó dẹ̀ wò wípé, ah, ó yẹ kẹ́yìn ẹ̀ dà. Mi ò ní sọ̀rọ̀ púpọ̀ o, mi ò ní sọ̀rọ̀ púpọ̀. Gbogbo àwọn tó ń pariwo ẹni tó ṣojú kò dàbí ẹni ṣẹ̀yìn. Ìgbà tí family láwọn máa arrest wa, tí wọ́n halẹ̀ mọ́ wa, ṣé ó possible kí ẹnìkan, one person, kó sọ fún gbogbo olórin pátápátá ẹ gbọ́dọ̀ débẹ̀? Àfẹ́ràn ẹ̀ nìyẹn. Àwọn family ni wọ́n lé wa sẹ́yìn o, wọ́n lé wa sẹ́yìn. À ń believe pé a máa lọ ní àdẹ̀ tó sọ pé àwọn ò bẹ̀ wọ́n o. Wọ́n wá ń pe àwọn olórin tí wọ́n fẹ́ tó wù wọ́n, wọ́n ń pè wọ́n lẹ́yìn. Àwọn yẹn ló wá ń bi wọ́n wípé àwọn tí wọ́n ń plan ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ń kọ́, àwọn dà? Kò sẹ́ni kankan tó sọ pé ẹnìkan kò gbọ́dọ̀ lọ síbì kan o. Ọlọ́run ràn wá lọ́wọ́, àní kúkú yà, àní kú rèwerèwe. I love her and God knows I did my part. Gbogbo nǹkan tẹ́ ń gbọ́ yẹn tó wà ní social media yẹn, zero ni o. A dẹ̀ lè sọ everything. Kò ṣe gbogbo nǹkan la ṣe máa sọ tá a bá fẹ́ràn Sister Bùnmi ní tòótọ́. Mo kí gbogbo yín, ẹ ṣé o, ojú ò ní tì í. Kò sí bá a bá ṣe close mọ́ anybody tó, a kì í ṣe family. Ntí family bá dẹ̀ fẹ́ ló máa ṣẹlẹ̀. Bó ṣe wu family Kí burial plans yẹn lọ ló ṣe lọ yẹn. Tó o bá mọ̀ pò ní family, pò dẹ̀ ní terminal sickness, tẹ́sí sọ fún ẹ pé báyìí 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 ló máa kú, whatever you want to say, sign it and involve a lawyer. That is when what you want will be done. Àwọn tán scare ìwé wọn ń ṣe ọmọ kékeré o, àwọn àgbààgbà nínú sọ̀rọ̀sọ̀rọ̀, àwọn àgbààgbà nínú olórin. Kí wàá la fẹ́ ṣe? Family ló sọ pé báwọn ṣe fẹ́ nìyẹn, ó dẹ̀ sí nǹkan tá a fẹ́ ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ ń bu wa, ẹ ṣe o, gbogbo ẹ má bínú, àwa kọ́ o. Bó ṣe wù family kí wọ́n ṣe ni wọ́n ṣe yẹn. Gbogbo nǹkan tá a nílò láti rà, wọ́n dẹ̀ waste ẹ̀, wọ́n á lọ ra another one. Àwọn bàbá bàbá tẹ́ ẹ ignore, tẹ́ ẹ gbọ́ tẹnu wọn, ẹ tún wá ṣẹ̀ṣẹ̀ padà lọ bá wọn. Gbogbo nǹkan kan lálẹ́ máa sọ, ẹ má bínú. Àwa kọ́ o, Aláyọ̀ Melody Singer kọ́ o, Níyì Peters kọ́ o, Lára lèwe lè ṣe kọ́ o, Tèmítáyọ̀ Ìràwọ̀ kọ́ o, gbàgbà tá a wà ń bẹ̀ wọ́n àwọn àgbà sọ̀rọ̀sọ̀rọ̀ yẹn, bọ̀dá Sọjí Ọmọ́táyọ̀ kọ́ o. Ń jẹ́ ojú mi dìídì sọ fún bọ̀dá Sọjí ni, bọ̀dá mi Sọjí, bọ̀dá mi Sọjí, ẹ ṣẹ̀yẹ ẹ̀kẹyìn fún mi. Wọ́n sọ fún wa. Aláyọ̀, ẹ ṣe ẹ̀yẹ ẹ̀kẹyìn fún mi káyé gbọ́kànrún mọ́. But family said no, they want to do it their own way. Ṣé bá a jọ plan alákọ̀ọ́kọ́ ni? Kí ló tán cancel ẹ̀? Kí ló tán scare away, tán scare away pẹ̀lú police? Tí wọ́n bá mọ value tọmọbìnrin yẹn ṣe fún wọn lọ́sibítù, wọn ní arrest ẹ̀ o. Ọlọ́run wà pẹ̀lú wa.
Àṣàkẹ́ mẹ́mọ̀mọ́dé o, First Lady káàbọ̀. Ó ń fèrè àtẹ̀gbòsè ìtọ́jú l'Amẹ́ríkà, ìwọ làgbà o.
First Lady Botanical Store, Àṣàkẹ́ Amẹ́ní, New Jersey, USA. Àṣàkẹ́ ọmọ Jubril ló ń ta tewétegbò tó jẹ́ tiwantiwa ní New Jersey. Gbogbo àwọn ohun èlò tá a lè fi ṣètò àdúrà tó ń jẹ́ ní mọ̀nà wá. Yàtọ̀ sí pé First Lady Botanical Store jẹ́ store ńlá tẹ́ ti lè rí gbogbo spiritual items rà. Ọmọ Jubril tún bá àwọn èèyàn ṣe àkànṣe iṣẹ́ ìṣẹ́gun àti ìtúsílẹ̀ pẹ̀lágbára ẹ̀mí. Wá ra spiritual perfumes, ọ̀nọ́là, Holy Michael, 77, Oyin Gidi, Jixmore àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní First Lady Botanical Store lọ́dọ̀ Àṣàkẹ́ Amẹ́ ọmọ Jubril. Oríṣiríṣi àwọn oògùn ìbílẹ̀ tá a fi ṣètọ́jú ojú, ìtọ́jú oyún ìju, yanjú ìṣòro àìrọ́mọbí àtàwọn àìsàn míì tẹ́ ti gbé kiri tí wọ́n pé kò sọ́nà àbáyọmọ́. Ẹ yára tètè pé First Lady Àṣàkẹ́ Amẹ́ríkà ọmọ Jubril ní New Jersey, USA sórí +1 862 270 60
19.
Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ láàkì, gbogbo yín láàkì láti Yorùbá Gidi, gbogbo yín láàkì o. Láti Yorùbá Gidi, ẹ kú ọdún o.
Ọdọọdún ní sápó ń rú, ọdọọdún làgbààgbà ń rú, ọdọọdún làgbààgbà ń rú o. Ọdún tuntun, ìgbéga tuntun, àlàáfíà, ìdàgbàsókè, àìkú balẹ̀ ọ̀rọ̀ làwa ń fẹ́, balẹ̀ ọ̀rọ̀ ní tiwa.
Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ láàkì, gbogbo yín láàkì láti Yorùbá Gidi, gbogbo yín láàkì o. Láti Yorùbá Gidi, ẹ kú ọdún o.
Ọlákúnlé mo dé, ọmọ yín ti dé, gbogbo ọmọ Yorùbá, ẹ ṣeun púpọ̀. Ìfẹ́ tí ẹ ní ga mo mọ̀re o, ìfẹ́ tí ẹ ní ga mo mọ̀re. Ẹ̀yin ṣálẹ̀ Ọlọ́run lò fún wa lórí ìkànnì wa Yorùbá Gidi.
Gbogbo yín láàkì, ibi tẹ́tí mọ́ owó kò máa ní tán bẹ̀. Àánú Ọlọ́run kò ní fi yín sílẹ̀. Ẹ ṣeun púpọ̀, ẹ ṣeun gan. Ẹ̀yin ti Amẹ́ríkà, ẹ̀yin ti London, ẹ̀yin ti Canada, ẹ̀yin ti Germany, gbogbo diaspora, ẹ ṣeun gan. Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ láàkì, gbogbo yín láàkì láti Yorùbá Gidi, gbogbo yín láàkì o. Láti Yorùbá Gidi, ẹ kú ọdún o. Àṣebà ọba tó láyé o, ìbà Olódùmarè ọba.
Bá mi àríro àlá àbẹ̀tìlú kiri bí àjèrè ọba tó dá wá sí o, mẹ́bọ̀hún gangan la dúpẹ́ fún. Yorùbá Gidi máa ń dúpẹ́ o. Ibi ẹ̀sìn wá dé lónìí, ó kọjá òye tá wa gan. Àdúpẹ́ o, àdúpẹ́ o, àdúpẹ́, àdúpẹ́ pẹ́ òkun.
Ẹ̀yin tí wà nílé lóko, adúpẹ́ gan ni o fún àdúró tí a kì í o. Èèyàn bíi tí ń ṣọ̀wọ́n, Ọlọ́run gbọ́. Ẹ̀yin lè jìká tí ò jẹ́ ká ṣọ́bọ̀. Àṣẹ iṣẹ́ àmọ́dún kójú máa rọ́dùn, ká má rogun wàhálà, kájọ fáyọ̀ ṣẹ́dùn pẹ̀lú ire owó, ọmọ àtẹ̀mí gígùn.
Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ láàkí, gbogbo yín láàkí láti Yorùbá Gidi, gbogbo yín láàkí o. Láti Yorùbá Gidi, ẹ kú ọdún o. Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ láàkí, gbogbo yín láàkí láti Yorùbá Gidi.
Ẹ kú ọdún o.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi.